Wọ́n lọ́mọ ẹ̀yà àwọn kan wà tó ti fi Islam sílẹ̀, báwo ni káwọn máa ṣe sí Islam tó ti fi sílẹ̀ yún? Kò mú kí nǹkan kan ṣẹ́kù láàrin ìwà tòun. Sẹ́rí yàtọ̀ wà láàrin pé ọmọ ìyá la jọ jẹ́, gbogbo àwọn bí wa ṣe mùsùlùmí, èmi ni mo padà di mùsùlùmí, àti pé gbogbo ọmọ ìyá la jọ jẹ́, gbogbo àwọn bí wa mùsùlùmí ni wá, òun ló fi Islam sílẹ̀. Eléyìí ló léwu bàjẹ́, ó léwu bàjẹ́. Tó ẹ ní bá fọwọ́ kékeré mu, torí pé ẹ fẹ́ fi aburú tó ṣe hàn bọ́yá yóò jẹ́ gbọ́ padà. Tábà fi hàn pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, kò sí tó burú, wàláhì tí wọ́n máa bá lọ nù. Kódà kò ní kàkún pò ń ṣe àìdá. Àmọ́ wọ́n kó rí i pé gbogbo yín ẹ ti kára ńlẹ̀ fún un. Bó bá ṣẹ́kù lórí kúfúrú, gbogbo ojoojúmọ́ ni wọ́n máa já lẹ́mìí pé n tó ṣe ló sì fa nǹkan yìí o, n tó ṣe ló fa nǹkan yìí o. Ó súnmọ́ kó tó lọ jìnnà kó gbọ́ fèrè ọlọ́dẹ. Tó ìdí nu tó fi jẹ́ pé ẹ̀yin ọ̀kara ńlẹ̀ fún ẹ fi ṣẹ̀sìn, torí kò sí ní tẹ́lẹ̀ ṣe fún ju bá náà lọ. Àtọ́ wá kó fi ṣẹ̀rí àwa nílẹ̀ gbọ́, àwọn ò ní filẹ̀ láyéláyé. Tó wá wà láyéláyé, wọ́n ń já màlà tọ́bi abúlà. Àwọn tó máa ṣe pé kò sí nǹkan kan, á mẹ́wàá ti ṣẹlẹ̀, mẹ́wàá ti ṣẹlẹ̀. Ẹ sì má sọ ọmọ yín lẹ̀ fún o, nítorí pé yóò padà fìjàmbá náà sàwọn ọmọ yín ni o. Ẹ lónìí kan lórí sẹ́nu yín, yóò máa tọ́jú ọmọ, yóò tún tọ́jú wọn lọ́nà míì náà. Àwọn ọmọ padà di káfìrí máa yín lọ́wọ́ ni.
Gbogbo alágbọ́n nǹkan tí àáfàá wa sọ. Èèyàn kan fi ẹ̀sìn Islam lẹ̀, ó dẹ̀ sọ, wọ́n lọ sọ fún àáfàá pé ọmọ ìyá òun ti fẹ̀sìn Islam lẹ̀. Àáfàá dẹ̀ advice ẹ̀ ní nǹkan tí Quran sọ. Àáfàá yẹn ò parọ́, nǹkan tó wà nù Quran gẹ́lẹ́ nìyẹn, wípé ẹni tó bá ti fẹ̀sìn Islam lẹ̀ tàbí tí ò bá ti ṣẹ̀sìn Islam, ẹ má bá ṣe. Kò bá jẹ́ ìyá ẹ̀, kò bá jẹ́ bàbá ẹ̀, ẹ ò gbọ́dọ̀ bá ṣe. Tó bá tún wá jẹ́ ìlú tá a ti ń lo ṣẹ̀ríà pé ìfẹ̀sìn Islam lẹ̀ yẹn, nǹkan tó máa ṣe fún wọn ni pé wọ́n máa pa á. Nǹkan tó wà nù ẹgbẹ́ òkùnkùn tó ń pè ní Islam nìyẹn. Àmọ́ ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ àti nǹkan tí èmi náà sọ, kó má dàbí pé mo sọ àwọn ọ̀rọ̀ yìí lórí ahọ́n. Mo máa ka àyà Quran mẹ́fà, ká gbọ́ nǹkan tí Quran sọ, ká dẹ̀ gbọ́ nǹkan tí hadith náà sọ. Ká lọ sí Quran chapter 3 verse 28, Quran chapter 5 verse 51, Quran chapter 8 verse 73, Quran chapter 60 verse 1, Quran chapter 9 verse 123 and Quran chapter 4 verse 89. Ká gbọ́ nǹkan tí Allah fún ara ẹ̀ tí ó sọ. Ká lọ sí Quran chapter 3 verse 28. Ó ní, believers should not take disbelievers as guardian instead of the believers. Àwọn mùsùlùmí, àwọn tó gbàgbọ́, wọn ò gbọ́dọ̀ mú ẹni tí ò bá kí ń ṣe mùsùlùmí, wọn ò gbọ́dọ̀ mú ní ọ̀rẹ́ ayò, wọn ò gbọ́dọ̀ mú ní ọ̀rẹ́ finúhanú kẹ́ máa ṣàlàyé ọ̀rọ̀ fún, kẹ́ máa ẹ gbọ́dọ̀ jọjọ́ ọ̀rẹ́ ayò. And whoever does so will have nothing to hope for from Allah. Ẹnikẹ́ni nínú mùsùlùmí tó bá wá lọ ń bá Kìrìsìtẹ́nì ṣe ni, àbó lọ ń bá ọmọ Yorùbá ṣe ni, àbó lọ ń bá anybody tí ò tiẹ̀ ṣẹ̀sìn kankan, tí ò ṣe nǹkan kan, ó lọ ń bá ṣe ni, Allah ní kò ní kó má retí nǹkan kan lọ́dọ̀ òun, unless it is a precaution against their tyranny. Àyàfi tó bá pé òun bá ṣe ọ̀rẹ́ ahọ́n, òun tàn ń gbé tó bá torí pé òun wá nǹkan lọ́wọ́ ẹ, jẹ́ kí n tàn kí n lè fi gba nǹkan yẹn, ẹ jẹ́ kí n tàn kán lè, ẹ jẹ́ kí n tàn kán lè dìbò fún mi, ẹ tó bá ti dìbò fún mi kí n show true colour mi, ẹ jẹ́ kí n tàn wọ́n kí n lè gbá kíní yẹn. Àyàfi tó bá jẹ́ bẹ́ẹ̀. And Allah warns you about himself. Allah jẹ́ ṣèkìlọ̀ ara ẹ̀ fún yín pé lórí burúkú lòun, òun ò nífẹ̀ẹ́. And Allah is the final return. Gbọ́dọ̀ Allah ni ẹ máa padà sí. Irọ́ lásán ni, Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ ká wo Quran chapter 5 verse 51. O believers, ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, take neither Jews nor Christians as guardians. Ẹ má ṣe mú Yehudi àti Nọ̀sọ́rọ́, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ finúwọnú. Àwọn Christian ló ń jẹ́ Nọ̀sára, ẹ má ṣe mú àwọn Christian lọ́rẹ̀. Wọ́n tó bá jẹ́ Muslim tó lọ ní ọ̀rẹ́ tó jẹ́ Christian, ó ní kẹ́ máa mú lọ́rẹ́ ayò. Kí ẹnì kan lè imagine irú nǹkan tá a là jẹ́. They are guardians of each other. Christian àti Christian ní kó máa ṣọ̀rẹ́, kí Muslim àti Muslim máa ṣọ̀rẹ́. Wọ́n ti pín odindi ìlú kan, wọ́n ti pín sí méjì báyẹn. Olórí burúkú làlá. Whoever does so will be counted as one of them. Ẹni tó bá wá lọ mú wọn lọ́rẹ̀ẹ́ ayò, á máa kà á bó ti dára wọn. Surely Allah does not guide the wrongdoing people. Allah ò kí ń fọ̀nà wọn ẹni tí ó bá ṣe dáadáa o.
Torí tó bá ti lọ bá wọn ṣe, ó ti wà ní wrong doing people, ó ti wà ní ẹni tí ó sì lójú ọ̀nà o. Quran 5 verse 51. Ẹ ká lọ sí Quran chapter 8 verse 73. As for the disbelievers, fún ẹ̀yin tí ẹ ò gbàgbọ́, they are guardians of one another. Àwọn ni kán máa bára wọn ṣe o. Àwọn tí ó bá gbàgbọ́ ni kán máa bára wọn ṣe o. Àwa ọmọ Yorùbá ní ká máa bá ọmọ Yorùbá ẹgbẹ́ wa ṣe o. Ẹni tó bá ti jẹ́ mùsùlùmí mùsùlùmí, àwọn Arab ló ti tẹ̀lé àṣà Lárúbáwá, àwọn ẹni kán máa bára wọn ṣe o. And unless you believers act likewise, àyàfi tẹ́yin mùsùlùmí tẹ́yin náà bá wá lọ ṣe, tẹ́ lọ ń bá wọn ṣe, tẹ́ lọ ń bá àwọn tí ò kí ń ṣe mùsùlùmí yẹn, tí ò kí ń ṣe aláìgbàgbọ́, tẹ́ bá lọ ń bá wọn ṣe, there will be great oppression and corruption in the land. Tẹ́ bá lọ ń bá wọn ṣe, ó ní oríṣiríṣi fìtínà àti ìbàjẹ́ ló máa pọ̀ lórí ilẹ̀. Tí ẹni tí ó bá kí ń ṣe, tí Muslim bá ti lọ ń bá àwọn tí ó bá kí ń ṣe Muslim ṣe, Allah ní oríṣiríṣi fìtínà ló máa pọ̀ lórí ilẹ̀. Ìlú òyìnbó la wà yìí, àwọn tó jẹ́ Lárúbáwá wà ń bí, àwọn tí ò ń ṣe Lárúbáwá wà ń bí, everybody jọ ń ṣe, ìlú wọn dẹ̀ tòrò. Ẹ ká tẹ̀síwájú, Quran chapter 60 verse 1, ká gbọ́ nǹkan tí ẹ náà sọ. O believers, ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, do not take my enemies and your enemy as trusted allies. Allah ní ẹ má ṣe mú àwọn tó jẹ́ ọ̀tá mi àtàwọn tó jẹ́ ọ̀tá tiyín náà, ẹ má ṣe máa mú wọn ní ọ̀rẹ́ ayò. Allah, ẹ jẹ́ sọ́kọ́ Allah yẹn ló dá wa, Allah yẹn tún wá nínú àwọn tó dá, ó tún wá ní ọ̀tá nínú wọn, ó tún mú wọn lọ́tá. Ẹ gbé sí làákàyè. Allah ní ẹni tó bá ti jẹ́ ọ̀tá àwọn ti jẹ́ ọ̀tá àwọn mùsùlùmí náà, so kọ́ má ṣe mú ọ̀tá àwọn Allah àti ọ̀tá ẹ̀yin mùsùlùmí, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò. Irú àwa tá a jẹ́ ọmọ Yorùbá báyìí tí a ò tẹ̀lé ẹ̀sìn àtọ̀húnrìnwá, àṣà aláṣà tí a ṣe, Allah ní kán má bá wa ṣe. Ló fi jẹ́ bí tẹ bá dé ilẹ̀ Lárúbáwá, ẹ máa rí pé wọ́n máa ń fojú àwọn dúdú gbígbé àwọn wòlé léyìí gẹ́gẹ́ bó ṣe rí nìyẹn. Showing them affection even though they deny what has come to you of the truth. Oyin tẹ bá lọ ń bá wọn ṣe, tẹ lọ ń fi ní wọn tó dẹ̀ jẹ́ pé nǹkan tá a fi hàn sí ẹ tó jódodo yìí, wọn ò gbà á. They drove the messenger and yourself out of Mecca. Wọ́n ní wọ́n lé Muhammadu àti àwọn mùsùlùmí, wọ́n lé wọn kúrò Mecca. Kí ló kàn àwa ọmọ Yorùbá pẹ̀lú ará Mecca? Ilẹ̀ Yorùbá la wà, a ò lé Muhammadu, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Muhammadu. A ti ń sọ ti pẹ́ pé nǹkan yìí àwọn Lárúbáwá ló ní, kó kàn wá. Ṣáwa la lé Muhammadu kúrò Mecca ni? Ṣáwa la lé kúrò Mecca? Ó nítorí pé wọ́n lé Muhammadu àtàwọn mùsùlùmí, wọ́n lé wọn kúrò Mecca. Simply for your belief in Allah and your Lord, torí pé wọ́n gbàgbọ́ nínú Allah tó jẹ́ Olúwa wọn. If you truly emigrated to struggle in my cause, tó bá yẹ pé lódodo lẹ̀ ń jà sí ojú ọ̀nà èmi Allah, then do not take them as allies. Tó bá jẹ́ pé lódodo lẹ̀ ń jà sójú ọ̀nà èmi Allah o, ìyẹn mọ̀ Allah ló ń sọ bẹ́ẹ̀ o. Tó bá ń jà sójú ọ̀nà òun Allah, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá ti ń ṣe tààlà, ẹ ò gbọ́dọ̀ mú àwọn tí ò bá kí ń ṣe mùsùlùmí, ẹ ò gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ayò. Irú olórí burúkú wèrè wo leléyìí tó ń dá ọ̀tá lẹ̀ láàrin ọmọ ọ̀yá? Disclosing secrets of the believers to the pagan out of affection for them. Bóyá ní wá lọ ń tún wá lọ ń ṣàlàyé pé àwọn mùsùlùmí yẹn ibẹ̀ yẹn lọ wà, àwọn mùsùlùmí yẹn ibẹ̀ yẹn lọ máa ti kírun ọ̀la, àwọn mùsùlùmí yẹn bàbá lágbájá ni wọ́n fẹ́ lọ pa, wá lọ ń ṣe alamí fún wọn. When I know best whatever you conceal and whatever you reveal. Tá aládé jẹ́ pé òun jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá ti ń rò lọ́kàn òun mọ̀, and whatever you reveal, àti pé tẹ́ bá tẹ̀ tí ṣàfihàn ẹ̀ gan, òun ti mọ̀. And whoever of you does this has truly strayed from the right way. Ẹnikẹ́ni tó bá lọ ń bá àwọn ẹni yìí ṣe, ó ti kúrò ní ojú ọ̀nà Allah. Irú ẹni bẹ́ẹ̀ ó máa wọná Jahannama nìyẹn. Irọ́ lásán. Ẹ ká tó lọ wo Quran chapter 9 verse 123. O believers, ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, fight the disbelievers around you. Ẹ máa bá àwọn tí ó bá ti gbàgbọ́ tó wà lágbègbè yẹn, máa bá wọn jà. Let them find harshness in you. Ẹ jẹ́ kí wọ́n rí ilé koko lára yín, ẹ máa kanra mọ́ wọn, ẹ ṣàìkà fún wọn, ẹ ṣàìdá fún wọn. And know that Allah is with those mindful of him.
Kẹ̀dẹ̀ mọ̀ bá Allah ń bẹ pẹ̀lú àwọn tó bá ń gbọ́ tàlá, tó bá ń bẹ̀rù Allah. Quran 4 verse 89. They wish you would disbelieve as they have disbelieved. Wọ́n fẹ́ kó ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn náà ṣe ṣàìgbàgbọ́. So you may all be alike. Ẹ lè jọ dọ́gba, ẹ lè jọ káńkó àìgbàgbọ́, ẹ lè jọ rí bákan náà. So do not take them as allies unless they emigrate in the cause of Allah. So má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò àyàfi tó bá padà sínú ẹ̀sìn Islam lójú ọ̀nà Allah. But if they turn away, tí wọ́n bá wá yí padà tán láwọn ò ṣe ẹ̀sìn Islam mọ́, then seize them, ẹ gbá wọn mú báwọn Boko Haram ṣe ń ṣe, and unalive them wherever you find them, kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn. And do not take any of them as allies or helper. Ẹ dẹ̀ má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́ ayò tàbí kẹ́ lọ wá ìrànlọ́wọ́ kankan ní ọwọ́ wọn tó jọ ọmọ ìyá ẹ gbọ́dọ̀ mú lọ́rẹ̀ẹ́ ayò. Ẹ ká tó wá lọ wo Sunan Nisai 4059. Ibn Abbas said, Ibn Abbas sọ pé the messenger of Allah said, Muhammadu òjíṣẹ́ Allah sọ pé whoever changes his religion, unalive him. Ẹnikẹ́ni tó bá pààrọ̀ ẹ̀sìn, tó bá fi ẹ̀sìn Islam sílẹ̀, kẹ́ ẹ pa. Ẹ wá bira yín, ṣọlọ́run lè sọ àwọn ọ̀rọ̀ yìí? Ṣọlọ́run lè ní ọ̀tánú àwọn èèyàn tó dá? Allah ò kì í ṣọlọ́run ṣìgìdì ni. Olórí burúkú lẹni tó bá ń tẹ̀lé ẹ̀sìn Islam, tó bá ń tẹ̀lé òfin Allah yìí, tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ Allah, torí Allah ó wá ibi tí ìrẹ́pọ̀ bá ti wà, ó máa ń lọ síbẹ̀, ó máa ń lọ bábẹ̀ jẹ́, ó máa ń lọ bábẹ̀ jẹ́. Ọlọ́run ò lè dá wa kó tún wá fọwọ́ ara ẹ̀ kó tún wá máa bà nǹkan tó dá, kó tún máa bàjẹ́. Allah yìí sọ pé òun ti mọ nǹkan kẹ́ ẹ tó ṣe, ó ní òun lòun dá ẹ̀sìn lóríṣiríṣi, kó ní kálukú ṣe tiẹ̀. Ó tún wá ń sọ pé ẹni tó bá tún wá ṣe nǹkan míì tí ò ṣe eléyìí, ó tún ní kẹ́ tún máa bá ṣe. Ó dẹ̀ tún sọ pé tóun bá fẹ́ ṣe gbogbo yín bákan náà, kẹ́ ẹ máa ṣe ẹ̀sìn ẹyọ kan, ó náà òun lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ẹ̀rú Allah yẹn kò lè jẹ́ Ọlọ́run, torí onídàárúdàpọ̀ ni, ẹni tó ń ba nǹkan jẹ́ ni. Ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Allah ò kì í ṣe Ọlọ́run. Àwa ń tẹ̀lé àṣà àti ìṣe wa tí Ọlọ́run Olódùmarè fún wa. Àwọn wèrè kan torí pé wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gba àṣà àti ìṣe yẹn lọ́wọ́ wa. Ẹ wà àwọn tó ń bára wọn jà lénìí, Israel àti Iran tó ń jà lénìí, wọn ò máa fi Kùránì jà, wọn ò máa sọ pé yàlà yàlà, irọ́ lásán wà ní irinṣẹ́ gidi mà lọ́ fi ń jà. Kí ló dé tí ẹ̀ sọ pé àwọn ènìyàn tó ń jà, tó ń ju àdó olóró síra wọn máa wọná? Àmọ́ nǹkan táwọn bàbá ti wá fún wa tá a lè fi jagun, ẹ̀yin sọ pé ká lọ dànù pé ó máa jẹ́ ká wọná. Ẹ̀rí pé lórí burúkú làwọn tó ń sọ bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀dẹ̀ gbé wá irọ́ lásán ni, kò lè dáàbò bò wá. Kò sí ààbò kankan tá Allah lè ṣe, kò sí nǹkan kan tá Allah lè ṣe. Allah ò lè tún nǹkan ṣe àyàfi tí Allah bá máa bà nǹkan tó bá ti ń da, tá Allah bá máa bàjẹ́. Ọmọ ìyá méjì, ẹ wọlé Yorùbá nígbà tí ò sẹ́sìn, gbogbo àjọ ń bára wa ṣe, eléégún ń bolóró ṣe, olóró ń bóníṣàngó ṣe, wọ́n àjọ ń bára ṣe, àjọ ń múra ní òṣùṣù ọwọ̀, ìmọ̀wájọ̀ kan. Wọ́n wá gbé ẹ̀sìn irọ́, wọ́n wá gbé sáàárín wa nítorí kí ìmọ̀ wa bá má jọ láti pín wa, àwa ń kórìíra ara wa. Ẹ wá wo irú àwọn àfáà yìí náà tó ń sọ̀rọ̀ yìí, tó bá yẹ pé ibi tó ti dáa ni, ó yẹ káwọn ọ̀dọ́ tó wà nílùú yẹn, ó yẹ kí wọ́n na irú àfáà yìí, ó yẹ kí wọ́n lẹ́ lóko wípé ẹ ń sọ àwọn ọ̀rọ̀ láti máa kó ìkórìíra sáàárín wa, ẹ ń dá ìkórìíra sáàárín wa, hatred, you are preaching hatred, ẹ ò preach ìfẹ́, torí pé kò sí nǹkan tó ń jẹ́fẹ̀ẹ́ nínú Islam. Ẹ̀sìn Islam Muhammadu dálẹ̀ láti máa fi jalè, ẹ̀sìn Fúlàní ni. Ìwọ tó bá ti jẹ́ ọmọ Yorùbá, a ti ń sọ gbogbo ìgbà, ọmọ Yorùbá lọ fi ẹ̀sìn Islam lẹ̀. Ẹ má gbàgbé Òṣogbo wọ̀, ogun Òṣogbo, kẹ́ ẹ lọ kà á. Nígbà táwọn ará bíi táwọn kan àwọn ọmọ Yorùbá kan tó gbàbọ̀dè tí wọ́n lọ lẹ̀dí àpòpọ̀ bẹ̀ láwọn Fúlàní tó jẹ́ ọmọ Yorùbá. Ìgbà táwọn bàbá wa gbá wọn mú, wọ́n pa wọ́n ní o, wọ́n pa wọ́n ní o. La ṣe ń sọ fún yín pé ẹ̀sìn Islam ẹ̀sìn Fúlàní ni. Tó bá jẹ́ ọmọ Yorùbá, ọ̀rá fílẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ ọmọ Yorùbá yàtọ̀ sí ọmọ Fúlàní. Ẹ̀sìn yìí la máa fi mọ Yorùbá àti Fúlàní, torí Fúlàní ló ń ṣe ẹ̀sìn yìí. Àwọn Fúlàní wọn ò dẹ̀ kì í ṣe ọ̀rẹ́ wa, wọ́n wá láti wá gba ilẹ̀ Yorùbá ni. Ẹ wo Ìlọrin, wọ́n ti gba Ìlọrin.
Wọ́n wá láti wá gba ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ máa fẹ́ láàrin àwa ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ń sọ èdè Yorùbá, èdè ẹlẹ́bọ. Wọ́n dẹ̀ ń sọ pé ẹ̀sìn Islam yìí, tá bá dẹ̀ ń sọ pé nǹkan tó ń jẹ́ tó jẹ́ pagan, torí ẹlẹ́bọ làwa, ẹbọ ò dẹ̀ kì í ṣe pagan. Bọ́tẹ́ máa sọ pé àwọn asin ṣìgìdì, àwọn asin òkúta, àwọn asin ìràwọ̀, asin òṣùpá, àwọn ará bíi ni àwọn Islam ni. Islam ni, torí pé Ọlọ́run Olódùmarè ò lè máa sọ àwọn nǹkan tó wà níbí. Lẹ́ẹ̀kan sí kí tó máa lọ, Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Wèrè ló ń ṣe Islam, olórí burúkú ló ń ṣe Islam, olóríire òun ló ń tẹ̀lé àṣà àti ṣe ti bàbá ẹ̀. Olóríire ni ò ní fọwọ́ òsì júwèlé bàbá ẹ̀. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.